Ẹ káàbọ̀ sórí ìkànnì yìí. Tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tẹ̀ ń darapọ̀ mọ́ wa ni, a fẹ́ kẹ́ ẹ subscribe kẹ́ ẹ lè máa jẹ gbádùn gbogbo ṣe ń lọ lágbo òṣèré. Ó yá, ẹ jẹ́ ká sojú abẹ níkòó.
Ìjọba wọ́n ti forí jì àwọn agbésùmọ̀mí mìíràn o. Wọ́n forí jì Boko o. Àwọn Boko Haram 720, 720 ní ìjọba ti foríjì lẹ́ni èní tó jẹ́ ọjọ́ 12 oṣù kẹfà 2026, tí ń ṣe ọjọ́ Democracy Day, ìjọba alágbádá, ìjọba tiwantiwa, June 12 ni wọ́n foríjì àwọn 720 Boko Haram, tí wọ́n sì ti dà wọ́n sí inú àwùjọ. Wọ́n dà wọ́n sáàárín ìlú o. Àwọn ọmọ wọn, wọ́n jẹ́ 2,050, 2,050, 2,050. Àwọn tí wọ́n jẹ́ alátìlẹyìn fún wọn, ìyẹn ni àwọn sponsor wọn, àwọn olùrànlọ́wọ́ tó ń ṣe agbátẹrù fún agbésùmọ̀mí, wọ́n jẹ́ 902. Ìyẹn jẹ́ ní mẹ́jọ ó dín ní ẹgbẹ̀rún, mẹ́jọ dín ní ẹgbẹ̀rún àwọn tó jẹ́ sponsor fún àwọn agbésùmọ̀mí. Gbogbo wọn ni wọ́n ṣàpapọ̀ tí wọ́n rehabilitate. Wọ́n rehabilitate wọn o. Lélẹ́yìí tá à ń sọ yìí náà ni wọ́n forí ń jì agbésùmọ̀mí. Ṣe rí nǹkan tá à ń sọ? Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, àwọn náà sọ̀rọ̀, wọ́n pàṣẹ, wọ́n kọ lẹ́tà ránṣẹ́ sí àwọn agbésùmọ̀mí. Wọ́n ní kí wọ́n drop arms wọn o. Wọ́n ní kí wọ́n da gbogbo tọwọ́ wọn sílẹ̀ o. Wọ́n ní tí wọ́n bá ti wá dà sílẹ̀, náà bá dẹ̀ wá dà sílẹ̀, ìgbà yẹn làwọn á wá kọjú wọn.
Will be shown.
Wọ́n wípé kí wọ́n
Fídíò yẹn ni o. Ààrẹ Tinubu.
Wọn o bá wa gbọ́ ọ̀rọ̀ lẹ́nu Ààrẹ Bọ́lá Ahmed Tinubu.
To bandits, kidnappers, and sponsors of terror.
To bandits, kidnappers, And sponsor of terror.
Surrender or face the full force of the Nigerian state.
Wọ́n ní kí wọ́n surrender o.
These windows of surrender will not remain open forever. No mercy will be shown to those who trade in blood of Nigerians. To
Ẹ̀yin ènìyàn wa, ọ̀rọ̀ lẹ́ bá wa gbọ́ lẹ́nu Kọ lẹ́tà sí àwọn agbésùmọ̀mí àbí wọ́n dẹ̀ pàṣẹ ni.
Ààrẹ Tinubu ló sọ̀rọ̀ yẹn o.
Ẹ wo fọ́nrán tẹ́ bá wa ń wò yìí nígbà tí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu tí wọ́n campaign ní twenty 2023, 2023 tí wọ́n campaign kí wọ́n tó dé orí àlééfà gẹ́gẹ́ bí ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà.
Ẹ káàbọ̀.
Àwọn ọ̀rọ̀ tí wọ́n sọ ni wípé àwọn máa eliminate wọn. Wọ́n ní àwọn máa eliminate gbogbo àwọn terror nínú Nàìjíríà táwọn bá wọlé gẹ́gẹ́ bí ààrẹ. Ẹ jẹ́ ká tẹ́tílẹ̀ kẹ́ ẹ bá wa gbọ́ ọ̀rọ̀ tí wọ́n sọ nígbà yẹn o. Ṣùgbọ́n báyìí, wọ́n ní kí àwọn agbésùnmọ̀mí kí wọ́n surrender.
Wọ́n ní kágbésùmọ̀mí surrender o.
Begin from Kaduna State, where the presidential candidate of the All Progressives Congress, Bola Tinubu, has promised to eliminate kidnappers and other troublemakers terrorizing Kaduna State in the northwestern region of the country. Asiwaju Tinubu, who gave this assurance during the APC's Northwest presidential campaign rally held in Kaduna on Tuesday, told the crowd of APC supporters that he will bring an
Ẹ káàbọ̀, ẹ káàbọ̀.
Hundreds of support groups and thousands of supporters of the APC converged on Ahmadu Bello Stadium in Kaduna for the flag off of the party's presidential campaign.
Ààrẹ Tinubu ni o. Wọ́n ní àwọn máa eliminate àwọn agbésùmọ̀mí twenty twenty three Ṣùgbọ́n báyìí wọ́n ní kí wọ́n surrender.
And on the eve of this event, the presidential candidate of the party, Bola Ahmed Tinubu, together with his entourage, visited Birnin Gwari to sympathize with the emir and his people who have been in the direct line of fire by terrorists. And there he donated 50 million naira to the families of the victims.
50 million ni wọ́n donate nígbà yẹn fún àwọn family ẹbí ní Kaduna.
His arrival at the Ahmadu Bello Stadium on Tuesday signaled the beginning of the presidential campaign in Kaduna. And together with his entourage, Asiwaju Tinubu immediately went round the arena, waving at the mammoth crowd. Also at the campaign rally was his running mate, Senator Kashim Shettima, as well as the governors of Kano, Kebbi, Jigawa, Plateau and Borno states, with party members from their various states. And while addressing the crowd, Bola Tinubu assured them of his commitment to create jobs for the youth, improve agriculture, and bring socio-economic developments if voted into power. The region has been the most hit by terrorists in recent times, and Bola Tinubu promises to effectively tackle those troubling the region when elected president.
All those troublemakers, Violent kidnappers, Killers, All troublemakers of Kaduna, I assure you, we will eliminate them.
Those troublemakers. Killers. I assure you, We will eliminate them.
El-Rufai has done a good job. Go around Kaduna, you see how organized, how clean, and he has moved internally generated revenue up.
The host governor, Nasir El-Rufai, is pleased with the overwhelming support shown for Asiwaju and is also convinced that the party will emerge victorious in the zone because of its numerical strength.
Ṣé bá wa gbọ́?
What you have seen here, we are satisfied. Like Northwest has done well, Kaduna has done well. We've set a new standard.
Nígbà tí wọ́n ń campaign yẹn o.
And I'm very grateful to all of you.
Several Northerners have voiced their appreciation of Bola Tinubu for the support which they say he has given to the North.
Ẹ̀yin ènìyàn wa, ẹ bá wa tẹ́tílẹ̀, bá wa gbọ́ bí gbogbo fọ́nrán yẹn bó ṣe lọ.
Ní orí Facebook lẹ́tí bá wa ń gbọ́ yẹn, ó dáa. Jẹ́ kí á tẹ̀síwájú. Ẹ̀yin yẹn wọ, ẹ káàbọ̀ padà sórí ètò wa. A sọ fún wa wípé a máa wá sórí ètò ní alẹ́ lórí YouTube. Wa kí wa o lórí Facebook, ẹ káàbọ̀ sórí ètò wa. Ẹ jẹ́ bá wa pín ètò wa. À ń sọ wípé kò sí ètò ààbò. Ẹ jọ̀ọ́, ìjọba tó bá fẹ́ ṣe iṣẹ́ lórí ètò ààbò tàbí ìjọba tó bá fẹ́ mú ètò ààbò wá sórí ará ìlú, ṣé kí wọ́n máa da àwọn boko, àwọn apààyàn, afẹ̀míṣòfò, ṣé kí wọ́n máa dà wọ́n mọ́ àárín ará ìlú, society, dà wọ́n mọ́ iṣẹ́ ológun? Ṣé ọ̀nà yẹn ni wọ́n gbà fi rí ètò ààbò pèsè sórí ará ìlú ni? A ṣètò lọ́sàn-án, bàtà máa parí ètò, wọ́n máa di nǹkan bí ọwọ́ aago 4 sí 3, 4 ni ẹ̀hìn la bá rí ìròyìn o wípé ìjọba o, ìjọba ìpínlẹ̀ ní Borno, wọ́n ní wọ́n rehabilitate, wọ́n reintegrate o àwọn 720 Boko Haram tí wọ́n náà ti graduate. Kì í ti ṣe àwọn nìkan, àtàwọn ọmọ wọn, àtàwọn sponsor wọn, àwọn tó ń sponsor wọn, gbogbo wọn pátá, wọ́n ní wọ́n ti da àwọn mọ́mọ́ tọ́ o. Eléyìí tí a sì ń rán àti ìran tán, ó dáa. Àwọn ọmọ Yorùbá ṣáà wà ń lé ṣó ń clear. Ààrẹ Tinubu, wọ́n ń ṣiṣẹ́ gidi o. Àlá iṣẹ́ ń lọ, tó bá pẹ́ pé iṣẹ́ ń lọ, iṣẹ́ ń lọ o lórílẹ̀, iṣẹ́ ń lọ, iṣẹ́ ń lọ gidi o. Ṣùgbọ́n lábẹ́ ìṣèjọba wọn ni wọ́n rehabilitate, ni wọ́n reintegrated, ni wọ́n reinter science, gbogbo ẹ̀ ni wọ́n ń ṣe. 720, April 16, ká máa sọ pé bí oṣù 2 síbí ni wọ́n rehabilitate àwọn 744. Oṣù 2 míì ti gun orí ẹ̀ báyìí. Wọ́n ní wọ́n ti forí jì àwọn 720, 720, àwọn apààyàn tí wọ́n ti pààyàn pààyàn. Ọlọ́run mọyì ọmọ Nàìjíríà tí wọ́n ti pa. Ẹ má gbàgbé o, tí wọ́n bá sọ wípé wọ́n ń reintegrate wọn, wọ́n ń rehabilitate wọn, they are not Nigeria citizen o. Ẹ jẹ́ ká máa rántí ìyẹn o. Wọ́n ń ṣọmọ Nàìjíríà o, ṣùgbọ́n wọ́n ní wọ́n wá rehabilitate wọn báyìí sí àárín ìlú. Àwòrán wọn lẹ́ ń wò yẹn o lórí tọ́mẹ̀ wa lórí YouTube ṣe rí. Ok, ààrẹ Tinubu wá sọ̀rọ̀ lẹ́nìí. Wọ́n ní kí wọ́n surrender to all bandits, to all terrorists, to all gbogbo jàgídíjàgan. Bí ààrẹ Tinubu ṣe sọ nìyẹn o. Wọ́n ní àwọn fi tọ̀wọ̀tọ̀wọ̀, tìrẹ̀lẹ̀tìrẹ̀lẹ̀ ń bá wọn sọ̀rọ̀ báyìí wípé lọ́wọ́lọ́wọ́ táwọn ń sọ̀rọ̀ yìí o, kí wọ́n da gbogbo tọwọ́ wọn sílẹ̀ o, kí wọ́n gbọ́ ọ̀rọ̀ sí àwọn lẹ́nu. Gbogbo nǹkan ìjà tó wà lọ́wọ́ wọn, ààrẹ Tinubu ní kí wọ́n dá sílẹ̀. Wọ́n pàṣẹ fún wọn ni. Ok, wọ́n wá ní tí wọn ò bá wá dá sílẹ̀ o, àwọn á wá fèsì wọn. So wọ́n kọ lẹ́tà sí wọn, wọ́n pàṣẹ fún wọn, wọ́n pàrọwà fún wọn báyìí, ṣùgbọ́n wọ́n sì fún wọn ní àǹfààní pé wọ́n lè máa pààyàn lọ báyìí, wọ́n lè máa jí ará ìlú gbé lọ, wọ́n lè máa pa ará ìlú lọ, ṣùgbọ́n kí wọ́n ṣàkó tọwọ́ wọn yẹn kọ́ kó sílẹ̀. Ọjọ́ òun náà fẹ́ wá kó sílẹ̀ o?
Will not remain.
Ok, ẹ ká gbọ́ o.
Surrender gbogbo arms wọn, gbogbo nǹkan ìjà.
Ẹ̀yin tẹ́ bá wà lórí Facebook, ẹ ti rí.
Ààrẹ Tinubu ní kí wọ́n surrender.
Kàn surrender.
Sílẹ̀, wípé bí bẹ́ẹ̀ kọ́, ní Nàìjíríà, ìjọba àwọn máa dojú.
Wọ́n ṣe máa ń bá àwọn terror sọ̀rọ̀ nìyẹn ni.
Ahmed Tinubu.
Ah.
To bandits, kidnappers, and sponsors of terror.
To bandit, kidnappers, Ok, wọ́n kọ lẹ́tà sí wọn ni wọ́n ní to bandit, to kidnappers and sponsor of terror. Wọ́n appeal àbí wọ́n kọ lẹ́tà sí wọn lẹ́yìn bá fẹ́ lọ gba application àbí ó fẹ́ lọ gba iṣẹ́ ní company.
Or face the full
Tó ní wọ́n kọ lẹ́tà sí manager ilé iṣẹ́, wọ́n ní kí wọ́n surrender.
Supporters.
Wọ́n ní tí wọ́n bá wá surrender o.
Remain open forever.
A máa fowó sí o.
In blood of Nigerians.
Ẹ jọ̀ọ́, ṣé bí wọ́n ṣe ń bá àwọn Boko sọ̀rọ̀ nìyẹn ni tí wọ́n á fi gbọ́rọ̀? Ṣé àwọn ẹhànnà yìí náà ni wọ́n kàn sọ wípé to bandit, wọ́n kàn bá wọn sọ̀rọ̀ ọ̀rọ̀ ẹnu without any action? Ah. Ó dáa.
Wípé bí bẹ́ẹ̀ kọ́, Nàìjíríà, ìjọba àwọn máa dojúkọ wọn o. Bá wa gbọ́ ọ̀rọ̀ lẹ́nu ààrẹ Bọ́lá Ahmed Tinubu.
To bandits, kidnappers, and sponsors of terror, surrender or face the full force of the Nigerian state. These windows of surrender will not remain open forever. No mercy will be shown to those who trade in blood of Nigerians. To
Ẹ̀yin ènìyàn wa, ọ̀rọ̀ lẹ́ bá wa gbọ́ lẹ́nu ààrẹ.
Ìbẹ́ ti gbọ́ bẹ́ẹ̀ yẹn.
Wọ́n ti kọ lẹ́tà sí àwọn agbésùn.
Ẹ jọ̀ọ́, ṣé ẹnu tí wọ́n kàn fi máa ń bá àwọn agbésùmọ̀mí sọ̀rọ̀ nìyẹn? Ṣé bí wọ́n kàn ṣe máa fẹnu bá wọn sọ̀rọ̀ pé ókè, ó yá, surrender, wọ́n á dẹ̀ surrender náà, wọ́n á dẹ̀ kó gbogbo ẹ̀ sílẹ̀ ní àwọn tó ń pààyàn, tẹ́ ẹ dẹ̀ mọ̀ wípé àwọn eléyìí wọ́n fẹ́ wá gba ìlú ni, wọ́n fẹ́ gba ìlú ni? Bí kété tí wọ́n ṣe ń sọ̀rọ̀ yẹn tán, èní June 12 ni ààrẹ Tinubu sọ̀rọ̀ yìí o. Bí wọ́n ṣe ń sọ̀rọ̀ yẹn tán báyìí, kò pé láàrin wákàtí kan tí ìjọba ìpínlẹ̀ Borno àwọn náà bá fi tiwọn síta wípé ààrẹ Tinubu sọ pé kí wọ́n dá tọwọ́ wọn sílẹ̀, àwọn táwọn ti kó, wọ́n ti rehabilitate. Ṣé àtàwọn tí wọ́n rehabilitate yìí náà, òkè wọ́n ti gba ogbó tọwọ́ wọn, wọ́n ẹ̀ṣẹ̀ tí wàá rehabilitate àwọn 720. Ẹ̀yin ènìyàn wa, gbogbo ọmọ Yorùbá lé lóko lẹ́yìn odi, ṣé ní pé ibi tá à ń lọ gan la dé yìí? À ń ní àwọn tí ó wà tó ń pa àwọn èèyàn, wọ́n jí àwọn ọmọ iléèwé gbé, a sì ń sọ wípé sẹ́ẹ̀ ẹ wá gbogbo ọ̀nà kẹ́ ẹ lé wọn kúrò lórí ilẹ̀, ẹ lé wọn jáde. Wọn kì í ṣe ọmọ Yorùbá, wọn tẹ̀ kì í ṣe ọmọ Nàìjíríà. Àwọn tẹ́ ẹ ti wá mú ló níbo nìyẹn lórílẹ̀‐èdè lágbàáyé ni wọ́n ti mú ọ̀daràn tí wọ́n á ní wọ́n reintegrate ẹ̀? Bó ni wọ́n ti mú ọ̀daràn tí wọ́n á ní wọ́n foríjì? Bó ni wọ́n ti mú ọ̀daràn tí wọ́n á ní ẹ wò ó, ti ronú pìwàdà, ó lóun ò ní ṣe bẹ́ẹ̀ mọ́? Bó ni wọ́n ti mú ọ̀daràn sẹ́ẹ̀ terror gidi tí wọ́n ń pa àwọn èèyàn, tí wọ́n bẹ́ orí olùkọ́, tí wọ́n ń bẹ́rí ara, wọ́n ti sọ ará ìlú di súyà? Tẹ̀pẹ́ ẹ̀yin tẹ́ bá ń jẹ súyà gan báyìí, ẹ má ra súyà jẹ mọ́ o. Wọn ò lo màálù ṣe súyà mọ́ o. Ará ìlú ni wọ́n mú lódindi tí wọ́n fi ń ṣe súyà. Ẹ má jẹ súyà mọ́. So bí níbo nìyẹn ní orílẹ̀-èdè lágbàáyé tí wọ́n sọ pé wọ́n ń dáríjì ọ̀daràn? Ṣùgbọ́n tí ẹ bá mú ará ìlú, fẹ́ pa ará ìlú lẹ mú, àbí kọ́ ẹ kọ́ mú àwọn ọmọ yahoo, ó ní bẹ́ẹ̀ ṣe ń ṣe wọ́n o. Tó yẹ pé ará ìlú bóyá ó lọ jí àgbàdo, àbó jí ẹ̀gẹ́, àbó jí ọ̀gẹ̀dẹ̀, ẹ mọ bẹ́ẹ̀ ṣe ń ṣe wọ́n o. Ṣùgbọ́n ẹ wá mú ọ̀daràn tí wọ́n invade odindi ìlú, wọ́n ń dáná sun ilé ìjọsìn, wọ́n ń dáná sun ọjà, kò síbi tí wọn ò kì í dáná sun. Wọ́n ń ya wọ mọ́ṣáláṣí, kò sí ibi tí wọn kì í ya wọ̀ nínú ìlú yẹn. Ilé ìwé ni wọ́n ya wọ̀ tí wọ́n kó àwọn ọmọ lọ, wọ́n bẹ́ orí olùkọ́. So àǹfààní wá wà fún yín, àwọn tẹ́ ẹ ti wá rí mú yẹn, ẹ ti wá ń sọ wípé Ẹ ti forí jì wọ́n. Wàhálà mi ò ṣe ní pọ̀. Ṣé bàbá wa ló wà ń bẹ̀? Orí bàǹbò Ọlọ́run tọ́ba. Wọ́n ní ọmọbìnrin yìí, wàhálà rẹ̀ ti pọ̀ jù lórí Tinubu. Èyà má ṣe o, wàhálà pọ̀ jù. Ó dáa. Ṣé ẹ bẹ́ẹ̀ ń gbọ́ nǹkan tá a sọ? Ṣé Yorùbá ni yín? Àṣà sọ ègùn níbí, àdẹ̀ sọ ègbìrà, àsọ tápà, Yorùbá là ń sọ. Ṣé Yorùbá ni yín? Ó dáa, ẹ continue o. So ẹ̀yin tí ẹ sọ wípé wàhálà ọmọbìnrin yìí pọ̀ jù, Ọlọ́run tọ́ba, bàbá, ẹ má bínú. Àdúgbò yín, àdúgbò yín ni mo sọ o. Ǹjẹ́ ẹ tẹ́ ẹ mọ nǹkan tó ń ṣẹlẹ̀ lẹ́yìn kùlé yín, ẹ̀yìn kùlé yín gangan gangan, ibi tẹ́ ẹ̀ ń gbé? Ǹjẹ́ ẹ mọ nǹkan tó ń ṣẹlẹ̀ ńbẹ̀? Torí wọn ò fún yín níná ni. Tó bá fún yín níná ni, ẹ rí bí nǹkan ṣe ń lọ lágbàáyé. Ẹ níná. Tẹ́ ẹ bá níná, ẹ mọ̀ wípé ìgbé ayé burúkú là ń gbé nílẹ̀ Yorùbá. Wọn ò fún yín níná, wọ́n dà yín sínú òkùnkùn, inú òkùnkùn bírímù bírímù. Wọn ò jẹ́ kẹ́ ẹ rí nǹkan tó ń ṣẹlẹ̀ lágbàáyé. Ẹ sọ fún mi, nínú continent Áfíríkà yìí, mi sọ pé ìlú òyìnbó Áfíríkà, this our Africa, ilẹ̀ adúláwọ̀ yìí, wípé ibo ni wọ́n ti mú ọ̀daràn tí wọ́n á ní wọ́n forí jì í? Àgbẹ̀ àti Fúlàní tí wọ́n bá jọ ní áwọ̀, wọ́n kẹ́ran jẹ oko Fúlàní, ó máa lọ sílé. Ọmọ Yorùbá bíi ti tiyín, bóyá brother yín gangan ti ṣẹlẹ̀ sí wọn, brother yín, ẹ̀gbọ́n yín, àbúrò yín, wọ́n kó màálù jẹ oko ẹ̀, brother yín ló lọ sí ọgbà ẹ̀wọ̀n o, ṣùgbọ́n Fúlàní lọ sílé. Bàbá Ọlọ́run tọ́ba tí wọ́n wà lórí Facebook tí wọ́n ní wàhálà arábìnrin yìí pọ̀ jù, kí ni mo sọ? Mo ní wọ́n kó Boko Haram sí inú ìlú, wọ́n ní kí wọ́n forí jì wọ́n, wọ́n rehabilitate wọn. Rehabilitate yẹn kì í ṣe owó kéré ni wọ́n ná lé lórí o. Wọ́n fún wọn lówó oṣù bọ́n ṣe wà yẹn o. Ǹjẹ́ ẹ̀yin gba owó oṣù? Àwọn ọmọ yín, bóyá ọmọ yín ti jáde iléèwé, àbí àbúrò yín, àbí ẹ̀gbọ́n yín tó ti jáde iléèwé, èwo ló ti ríṣẹ́ ń bẹ̀? Ẹ̀yin gan fúnra iṣẹ́ wo lẹ̀ ń ṣe? Ìjẹ́ ẹgbẹ́ ìgbé ayé ìrọ̀rùn? Mo jọ mo kàn béèrè béèrè lọ́wọ́ yín ni o, ẹ má bínú o, torí nǹkan tí mo mọ̀ tó yẹ káwọn èèyàn máa jẹ àǹfààní gẹ́gẹ́ bí ọmọ onílùú. Ǹjẹ́ ẹ lè jí jáde níbi tí aago lù dé yìí? Àdúgbò yín, ṣé ẹ lè jí jáde? Kí láago sọ? Ẹ wo aago ọwọ́ yín ibi tí aago lù dé yìí. Ǹjẹ́ ẹ lè jí jáde? Ṣé ẹ lè jáde síta kẹsàn wípé ẹ tẹ ìrìnrìn ìṣẹ́jú 2 síwájú, everywhere ti black out? Èló lẹ̀ ń repo? Epo lítà èló lẹ̀ ń rà á? Èló lẹ̀ ń ra báàgì ìrẹsì? Èló lẹ̀ ń ra oúnjẹ? Èló lówó oṣù tẹ́ ẹ̀ ń gbà? Àwọn ọmọ yín, èló lẹ̀ ń san nílé ìwé? Owó ìwé, owó báírò, owó gbogbo ẹ̀ tẹ́ ẹ̀ ń san, ṣé ìjọba ò yẹ kó ṣe fún yín lọ́fẹ̀ẹ́ ni? Kí wá ní àǹfààní ẹ̀yin tẹ́ ẹ̀ ń sọ wípé ọmọbìnrin wàhálà ẹ̀ ti pọ̀jù lórí Tinubu? Àǹfààní wo lẹ ti jẹ? Òkè ẹ̀gbọ́n yín àbábúrò yín ní senator, ẹ̀yin tẹ́ pẹ̀lú ń ba ìlú yẹn jẹ́ lélẹ́yìí. Èébú la bú níbí ni, ṣèbí à ń ṣàlàyé ni. Ṣé a bú èébú ni? Ìbéèrè ni mo béèrè lọ́wọ́ yín o. Ṣé a ti mú ẹgbà àbí a ti mú èébú, a ti bẹ̀rẹ̀ sí í bú Tinubu ni? A ní lábẹ́ ìṣèjọba wọn, wọ́n rehabilitate àwọn ọ̀daràn sínú ìlú. About 2 months ago ni wọ́n sọ pé wọ́n dáríjì àwọn 744. Wọ́n ti ní wọ́n ti dáríjì mí báyìí, wọ́n ronú pìwàdà. So ṣé ọ̀daràn Boko Haram máa ronú pìwàdà ni? Bí wọ́n ti ṣe di ẹ̀hànnà yẹn, wọ́n kó aṣọ sí wọn lọ́rùn, wọ́n ṣe party fún wọn, wọ́n ní wọ́n ronú pìwàdà. Ẹ̀yin wà ń bí ẹ̀ sọ wípé ẹ wàhálà rẹ̀ pọ̀ jù lórí Tinubu. Adarúkọ wọn ni. Tí wàhálà wọn ò bá pọ̀ jù, káwọn náà kí wọ́n ṣe ẹ̀tọ́ gẹ́gẹ́ bí ọmọ Yorùbá. Ẹ tọ́ka sí ilé bí ẹ ṣàgbọ́ ìròyìn táwọn ẹgbọ́n ní tán nísìnyí. Kí ni wọ́n sọ? Wọ́n ní ní Kaduna, àwọn ẹbí tí nǹkan ṣẹlẹ̀ sí ní Kaduna ní 2023 tí ààrẹ Tinubu ń campaign, 50 million náà gbé fún wọn níbẹ̀. Ó ti di ọjà mélòó ló jóná nílẹ̀ Yorùbá? Gbogbo ọjà tó jóná lọ́dún kọjá ní Ìbàdàn, ní Ẹlẹ́yẹlé, ní Akínyẹlé, gbogbo ẹ̀ tó ti jóná ní Èkó, gbogbo ibi tí ọjà ti ń jóná, èló náà gbé sílẹ̀ fún wọn bẹ̀? Ẹ máa gbè sẹ́yìn ìka kan o, àtolúkálukú wa ń di. Ẹ máa gbè sẹ́yìn ìka kan. Ọmọ Yorùbá ló wà ń bẹ̀, ọmọ kan dẹ̀ pa ọmọ Yorùbá tán torí pé ọmọ Yorùbá ló wà ń bẹ̀.
Ojú everybody máa bó tó bá yá. By the time tó bá máa ṣetán pẹ̀lú everybody, ẹni tó ní dúró mú gèlè ló máa pọ̀ jù. Ṣe ẹ rò bóyá àwọn agbésùmọ̀mí eléyìí wọ́n wá ṣeré? Òkè wọ́n wá act ni, wọ́n act fíìmù ni. Fẹ́mi àti Ọ̀dúnládé ni wọ́n. Òkè o, continue o. Ẹ gbọ́ nǹkan tí senator yìí sọ. Ṣebí Àṣàkẹ́ náà ló ti sọ̀rọ̀ nínú Ilé Ìgbìmọ̀ Aṣòfin lọ́wọ́lọ́wọ́ báyìí. Senator Abaribe, gbóhùn sókè. Tí gbogbo senator bá ń sọ̀rọ̀ báyìí, ìlú Ọ̀yọ́ tí wọ́n ti kó àwọn èèyàn lọ, ṣé wọn ò ní senator? Tí senator wọn bá dìde tó sọ̀rọ̀ báyìí, ṣé ó burú ni? Local government, senatorial district, constituency wọn ní Ọ̀yọ́, Oríire ni, Ògbómọ̀ṣọ́ ni, Àtìbà ni, gbogbo àwọn local government tó wà ń bẹ̀, tí governor tó wà ń bẹ̀, Ṣèyí Mákindé, àwọn tó ti wá jòkó sínú Àbújá tí wọ́n ń ṣojú wọn ń bẹ̀, yàtọ̀ sí state tó wà l'Àbújá, federal, kí ló ṣe wọ́n? Ṣé wọ́n rìdí wọn bọlẹ̀ sínú ìjòkó ń bẹ̀ ní kán má dìde sọ̀rọ̀, káwọn náà tẹ̀ pass motion, kí wọ́n tẹ̀ sọ̀rọ̀ wípé "I bring back our children" ni? Ọmọ Aláàfin Ọ̀yọ́, ikú bàbá yèyé, Prince Akeem, ṣé kò sí nínú Ilé Ìgbìmọ̀ Aṣòfin ni? Ṣé wọn ò kí ń ṣe senator lọ́yọ̀ọ́ ni? Kí ni wọ́n ṣe? Kí ni wọ́n sọ lérí ọ̀rọ̀ yìí? Tọ́ba wádìí brother yẹn àbí bàbá yẹn, Ọlọ́run tọ́ba, ọmọ Ọ̀yọ́ ni wọ́n o. Ọ̀yọ́ ni wọ́n ti kóyàn lọ o, wọ́n kọ́ mọ́ lọ o, wọ́n ti fẹ́ kóṣù kan báyìí. Kí lẹ sọ sí? Òkè kí àwọn òbí wọn kí wọ́n fọwọ́ wọ́nú, ọmọ Yorùbá ló wà ń bẹ̀. Continue, everybody máa mọ̀ tó bá yá.
Guys, just listen.
My name is Enyinnaya Abaribe.
Ẹ gbọ́rọ̀ lẹ́nu senator yìí o.
And I represent Abia South.
Okay.
The writer, George Orwell, made a very profound statement which I will quote. He says that in times of universal deceit, telling the truth becomes a revolutionary act. We are being told every day to be patriotic. We are being told here that we shouldn't say anything against.
Patriotic.
We are being told that, oh, you shouldn't talk about the past. You should focus on the present. Yet, on this floor, rather than focus on what we are supposed to talk about, we go back to say, oh, during 2015, oh, the Chibok girls happened, and oh, we are now rescuing people. People were not rescued at that time. During Chibok, 17 local governments in Katsina were not having parleys with bandits. People in Kebbi were not leaving all the rural areas and coming to only the urban areas to stay. People in Niger were not being kidnapped. So why do we need to, at any time we need to talk about the present issues of today, we go back to look for excuse for our failures of today?
Ẹ wọ́n máa ń lọ sẹ́yìn ni.
I only want to say, let us do the right thing.
At the right time.
We're not blaming this government for what they are finding itself, but it is the government in power, and they should do the right thing. What are the right things? We take only one example. The governor of Kebbi said that somebody ordered troops out and people were kidnapped. Till today, nobody in Nigeria knows what happened, and no question has been asked. And we are sitting down here as a parliament, and we turn and we talk. Yet, somebody is responsible. If I'm the commander in chief, I will call the army commander in that place and the head of the army and say, if you don't get me the head of this person who withdrew the troops to put all these children in jeopardy, then you make an example of him. That is how a country is run. A country is not run on pacification. A country is run on confronting issues. I rest my case.
Confronting issue.
We are living in the last days.
Ìbẹ́ gbọ́?
The last days, Paul called it the perilous times. Times where people, because of money, can do anything. Where wickedness will increase. Are you get what I'm saying? Where people don't think of anything about fear of God. 2 Timothy 3 verse 1, they say, "This know also, that in the last days perilous times shall come." It's already here. Where you see they carry children without having conscience. Where they think they can turn Nigeria to Islamic nation, it can never happen. Now hear me as As a prophet, it will never happen. All this agenda is to make Nigeria an Islamic nation. Let me tell you today. That's the agenda. It can never. Are you telling me that Igbo man will be an Islam Muslim or Sasa will be Muslims? You better, if you try it, you get out. Are you telling me Igbo man now will become a Muslim? You force him to be a Muslim. Or you force a South man to be a Muslim? That is the agenda. Hear me, I'm a man of God. That's the agenda. Don't think it's only kidnapping, banditry. It's the agenda. If army want to wipe them off, they wipe them off one day. And they have the power to do it. How can you bring Turkish people to come and Turkey that was a Christian nation that taught Islam? You bring army from Turkey to come and protect Nigeria. Thank you. We are not stupid, we know it. But let me hear it. I'm one of those who speak. It can never happen. It not even if after we are gone, it will never, never. Nigeria will never be an Islamic nation. If they want it, they can take their part and go. But this country will never be run by Islam. As we are living peacefully, they better leave it. If anybody wants to make it, he can take his own, all those their states and go. But to say that he will impose Islam on us, that is madness of the highest order. And that is the agenda.
Madness of the highest order. Okay.
Not in my lifetime, even after my lifetime. In the name of Jesus. It will never. Social media, if you like, carry it, but don't misquote me. Don't misquote me. Nigeria will never be an Islamic nation. That's what I said, and don't misquote me. Say it as I say it. Please, everybody worship your God, but don't impose your religion on us. You have never imposed Say it as I put it.
Don't impose your religion on us.
If you twist what I said, you'll be cursed.
Àwọn tí wọ́n ní wọ́n rehabilitate lélẹ́yìí o. Ṣebí bàbá wa yẹn, Ọlọ́run tó bá ṣe wà ń bẹ̀. Àwọn agbésùmọ̀mí tí wọ́n rehabilitate, wọ́n reintegrate, àwọn rèé o tí wọ́n ń na ọlọ́pàá ní títì yìí. Àbókílẹ̀ ń wò yẹn o. Wọ́n yọ igi, igi gidi ní broad daylight. Wọ́n yọ igi tí ọlọ́pàá pẹ̀lú uniform, ìbọn wà lọ́wọ́ ọlọ́pàá yẹn o. Àbókí, wọ́n yọ igi tí ọlọ́pàá, wọ́n lọ ayé ẹ̀ bàjẹ́. Ìbọn dẹ̀ wà lọ́wọ́ ọlọ́pàá. Ṣé tó bá jẹ́ pé ará ìlú ni, ṣé kò ní yìnbọn yẹn fún ẹ? Ti rí ìbọn nìyẹn lọ́wọ́ ẹ̀, kò rí cock, kò rí yìn. Wọ́n tún wáyé pé ará ìlú, àwọn ọmọ iléèwé,
Ẹ̀yin ènìyàn wa.
Àwọn ọmọ iléèwé, tó bá jẹ́ pé àwọn ọmọ iléèwé ni
Ààrẹ Tinubu ti pàṣẹ Ọpẹ́ o, Ààrẹ Tinubu pàṣẹ fún
tàbí ọlọ́kadà tí wọ́n fẹ́ gba 200 lọ́wọ́ ẹ̀, òun lẹ́ ń wò dáadáa yìí o. Ẹ wo fídíò yẹn dáadáa, ṣé ti rí ọlọ́kadà, wọ́n fẹ́ gba ₦200 lọ́wọ́ ẹ̀, kò tètè mú jáde, ìbọn yẹn ó máa yìn. Òun kọ́ ló ní ọ̀kadà o. Bóun ṣe ń ṣiṣẹ́ ni ọlọ́kadà náà ṣiṣẹ́ o. Àbí àwọn bàbá oní bàbá oní kórópè tàbí ẹni ẹlẹ́ni tó fẹsẹ̀ ń rìn kọjá, wọ́n ṣàfẹ́ ride ẹ̀, àwọn máa ride ará ìlú ni. Ṣùgbọ́n àwọn àbókí, wọ́n ti rí wípé àbókí làwọn eléyìí. Wọ́n ti rí wọn, wọ́n dá wọn mọ̀ pé ẹni àbókí leléyìí. Wọ́n dá àbókí mọ̀, wọ́n dá ọmọ Nàìjíríà mọ̀, wọ́n dá ọmọ Yorùbá mọ̀, wọ́n dá Ẹdó mọ̀. Tó bá jẹ́ ọmọ Ẹdó, wọ́n dá mọ̀, wọ́n dá Ìgbò mọ̀. Ṣùgbọ́n tó yẹ pé àbókí ni, àṣẹmánù ni wọ́n, wọ́n ní fọwọ́ kàn wọ́n. Ìbọn tí ọlọ́pàá yẹn gbé sọ́wọ́ sẹ̀, kí ló dé tó fi yìn ín? Kí ló dé tó fi yìn ín? Àwọn àbókí dẹ̀ ń gba igi mọ́, wọ́n dẹ̀ ń gba igi mọ́. So ara àwọn tí wọ́n padà later tí wọ́n rí ìtẹ́.
Ní rí jù báyìí lọ, ó dàbọ̀.